Is all I need.
Guru I've been with Maharaji. I love you with Maharaji. The only goodness for salvation. Anytime I call Maharaji, there is a good thing for me. Anytime I call Maharaji, there is a joy in my life. I love you.
I am with Maharaji. My life is no more a struggle. In Maharaji I stand. I am a true born again. I know
Today with man.
Maharaji,
Ancient of days.
Maharaji, the bread of life. Maharaji, the King of Kings. Maharaji, the Lord of Lords. The only and the oldest man is back on earth to stay with man.
Maharaji has come to live with man. Maharaji the savior of mankind. The only perfect one you see is back on earth to stay with man. Satguru is the one who does. Maharaji is a divine light.
Maharaji the bread of life. Maharaji, the bread of life. Maharaji, the Lord of Kings. Maharaji, the Lord of Lords. The only and the oldest man is back on earth to stay with man.
Maharaji has seen the light. Has seen Maharaji, has seen the light. Has seen Maharaji, has seen my Lord. Has seen Maharaji, has seen my teacher. Has seen Maharaji, has seen my good Lord. Has seen Maharaji, has seen my Savior. Has seen Maharaji, has seen my true friend. Has seen Maharaji, has seen my wealth. Has seen Maharaji, has seen my health. Has seen Maharaji, has seen the light. Has seen Maharaji, has seen the light. Has seen Maharaji, has seen my freedom. Has seen To everyone.
Happy, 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 happy. Happy, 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 happy. Let us put our hands together at the Father of all creation. But now we bless, before we proceed, we beg the Father of creation, Alpha Satguru Maharaj Ji, to bless the entire creation. Bolo Shri Satguru Dev Maharaj Ji. Bolo Shri Satguru Dev.
Blessings to everyone.
Shri Satguru Maharaj.
In this service, just to be here today, the press conference scheduled for last Saturday, postponed this Monday, on issues affecting the whole planet, particularly the colonial Nigeria, where the people are still hung on to hybrid way of life, imaginations, doubts, fear, and suspicions that has turned this great black race into smithereens. Hoping that from here there will be a change of heart for everybody to realize that when an opportunity comes, you seize it, you don't throw it away. So, even though we're late today, and we apologize for it, but the question still remains, who among us will feel and think fast to make things work out the way the Creator wants it, not the way human beings want things to be done? So our dear brothers who are here and sisters, this is the time now for us to work together to achieve the best for this country, the black race, and indeed the entire world. So blessings to everyone.
Bolo Shri Satguru Dev Maharaj Ji. Please let put our hand together the Father of all creation. We thank Maharaj for the grace of bringing us to be here before the Father of all creation to come and seek for a way forward in a political, economical, and social stability. And it's only the Father Satguru Maharaj that holds the key to To our success and freedom and to Nigeria's liberation from the colonial masters in general. By Maharaji's grace, we are here at the center of the universe, the Maharaji village, right now in the Hall of Grace of Satguru Maharaj Ji for a press briefing of the Father of all creation. But before we proceed, we beg the gentlemen of press to introduce themselves before to the Father of all creation and the Children of Light. Bole Shri Satguru Maharaj Ji.
Maharaji, Funmi Adenuga is my name from Smash 88.1 FM Abeokuta and Iroyin Felifeli TV.
My name is Fatunbi Olawale from Impact TV, Ibadan.
Kábíyèsí Maharaji, my name is Temitope Shitu from AIT Power.
My name is Alabi Opeyemi from Plus TV Africa.
Kábíyèsí Maharaji, my name is Taiwo Olaraju, Impact TV and Impact Radio. Thank you.
My name is Olanrewaju Oyeyemi, FM Abeokuta, Family FM Abeokuta.
Baba Maharaji, my name is Azan Abiodun from Sweet FM Abeokuta.
Kábíyèsí Maharaji, Tomide Akin from Noble FM Ibadan.
Happy, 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 happy. Happy, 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 happy. Happy, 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 happy. Let us put our hands together for the Father of all creation. Father Maharaji, at this junction, the children of light and the entire world, we are ready for Satguru Maharaj Ji to give us the way out and the solution to solve human's problem. Bole Shri Satguru Dev Maharaj Ji. Bole Shri Satguru Dev.
Everyone. Dear members of the press, press statement by Satguru Maharaj Ji, reference SGMJJ stroke DLM stroke OLF I stroke PC 17 stroke 2024, dated July 29, 2024. Dear members of the press, by the grace of the grace, I'm so glad to meet you again at this very precious and glorious time to celebrate and jubilate for being alive and for the grace to contribute our own quotas for the growth of mankind right from Nigeria. You are aware that the 44th year appearance celebrations of the Satguru Maharaj Ji in Nigeria have just ended yesterday with special blessings spreading to all parts of the world for peace and tranquility to come home to all. Calling you here, therefore, is to give you the grace to convey this message of care to all Nigerians and the peoples of the world, particularly the blacks who have lost track of their ancestral fathers, that I'm here and now. That one, the people should rely and trust in me to deliver them from all dangers, because I can reveal or show them God alive. That I can make human beings immortal through the revelation of divine knowledge. That each one of us here is a potential scientist, inventor, and a technocrat once the third eye is open to you. That the present hardship is as a result of pilgrimage by men and women who failed to manage their services privately and officially due to the ineffective instruments for inauguration of those in power. Corruption started with the introduction of religion in our lives by the Oyinbos, which closes the chapters, desires, and any attempt for man to think straight for working hard without reward which religion promises after death. It does not make sense. Protests and strikes are good, but when it is politicized, it becomes dangerous and demonic.
Requiring instant swift action to quell it to avoid anarchy. In the case of Nigeria, Britain and allies have a stronghold in the labor strikes and the yet to come called hunger protest to begin on August 1. You will recall that right from day one of Nigeria being established, the colonial masters don't want anything relating to our past culture and tradition, so we became pawns and pieces. As a result, we were operating a master and servant relationship. Hence the master decides and the slave follows. And this has been the case till 1966 coup and counter-coup to redress the issue. This gave birth to democracy in 1999 with a presidential system which lacks substance because state and local police were not created to take care of the people and the territorial integrity of the nation. Much as Obasanjo regime tried to tackle corruption with EFCC and ICPC, the northern elements or aristocrats did not give him full support and undermined his positions with all kinds of feeble-minded men who are agents of tribalism, ethnicism, and free enterprise without effective control and management. Yar'Adua came on board with my support, but unfortunately for a plebeian, little did he know about global cosmic changes. And so on June 11, 2007, I was attacked by about 55 soldiers in Maharaji Village who blocked the Ibadan end of Ibadan, Lagos express traffic during the wee hours of June 11, 2007, but they failed. We brought in Goodluck Jonathan, who became peace ambassador after a protracted argument which led to the motion of necessity by David Mark for the vice president to succeed him as president. We all know how the present president, yes, Papa Ahmed Tinubu, was used to bankroll Buhari into power. And for the 8 years Buhari was there, the feudal northern rulers, the looting has been going on unabated. It was a total mess and a product of the colonialists who are all nomadic in character and functions and social life, a hybrid of the reality on ground where you find police brutality, extrajudicial killings, murder, kidnapping, looting, cultism, and all manner of crimes and criminality as its peak, while the colonial masters are doing everything possible to dismember and divide the most populated black country in the world. Remember, a U.S. ambassador prophesied that Nigeria would break, but had to reverse it when he got the warning from the Satguru Maharaj. He came to Ibadan to deny it all. Muammar Gaddafi, out of ignorance, asserted that Nigeria should be divided among two religions, unaware that it was against the divine law. And when he was given deadline to revise the statement, and he didn't meet it, he lost his life. We are all aware of the complicity of some ignorant labor leaders who are being manipulated by the West to cause trouble during the election for lack of the African nationalism vision, supported by some few media moguls and religious groups who are grossly ignorant and could have dealt with President Tinubu the same way they dealt with MKO, but man proposes, God disposes. The proposed shut the nation protest is not in the interest of the Igbo, Yoruba, or most of the southern states of Africa because of its political, economic, and social implications. It will clog or delay and paralyze the new economic drive to lead Nigeria away from the precipice. Hence, stop it or protest one day with your request for attention delivered to the State House for action. No violence. From the reports received so far, it is those who looted the economy in their reign as governors, commissioners, and ministers who are behind this dangerous attempt to drive the hand of the clock backwards.
We have to face them. So far, the majority of the elders, the governors and the people have appealed this protest for its uncommon similarity to the game that failed to upturn the judgment of the Supreme Court and the inauguration of the president. I'm here to say that no power can overthrow my brother and political leader, President Tinubu. All he needs to do is to use the power of love he used in making Lagos safe for Africa, Bode George, IBB's children, Peter Obi, Dangote, etc., by spending the money for the poor masses all over, sanitize all the system and the operators. Like the song, don't be afraid, my little child, your father Maharaj is with you. Yes, spend the money now, President Tinubu. Borrow from all angles. Shame our detractors now, both young and old. My love and blessings.
Happy, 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 happy. Happy, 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 happy. Happy, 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 happy. Let us put a hand together in front of all creation. Moment, we've heard it all. I've read all the newspapers, the information on the radio, on the internet about the proposed protest. No one is talking except the Satguru Maharaj Ji. Because it's only the Satguru that has the power to put an end to all nonsense in the world. Let's put a hand together in front of all creation. At this junction, we'll be giving rooms to the gentlemen of the press to answer a question relating to the press that I have just made known to the world.
Ẹ ṣeun gan bàbá wa Satguru Maharaj Ji. Fúnmi Adénúgà lórúkọ mi lẹ́ẹ̀kan sí láti Smash FM àti Ìròyìn Fẹlifẹli TV. Ìbéèrè mi rè ní ṣókí lórí ìwọ́de ìfẹ̀hónúhàn alálàáfíà eléyìí tí àwọn ọmọ Nàìjíríà fẹ́ ṣe lórí ebi tó ń pa wá lórílẹ̀‐èdè yìí àti bí nǹkan ti wọ́n. Nínú nǹkan tí ẹ kà sí etí ìgbọ́ wa, a rí wípé lóòótọ́ ẹni ó dáa. Bákan náà, tá a bá ní pé a wà lórí strike àbí wọ́n fẹ́ lọ strike, ẹ ló dáa. Ṣùgbọ́n tí ọwọ́ òṣèlú bá ti wọ̀ ọ́ ni ò dáa. Ẹ jẹ́ ká wá wò sà, pẹ̀lú bí nǹkan ti rí yìí, ṣé ọwọ́ òṣèlú wà nínú ìwọ́de tí wọ́n fẹ́ ṣe yìí àbí kò síbẹ̀? Ìbéèrè mi nìyẹn.
Kí ni bẹ́ẹ̀ ìjọba ti try tó ó dẹ̀ sì ń ṣe lọ́wọ́, wọ́n dá ilé owó ńlá kan sílẹ̀ tó pè ní Educational Financial Support. Now, ìyẹn ẹnikẹ́ni tó bá lọ́mọ tó yẹ tí kò ní owó lọ́wọ́, tó bá lọ sí company ní arógbà, wọ́n á dẹ̀ fún lówó rẹ̀, á dẹ̀ fi sanwó iléèwé rẹ̀. Now, tó dẹ̀ ti ń dájà lẹ̀ tẹ́lẹ̀ ni pé ilẹ̀ Ìgbò inú wọn dùn sí pé wọ́n yà wọ́n sẹ́gbẹ̀ẹ́ kan. Ìjọba dẹ̀ dá South East Development Commission sílẹ̀. Bẹ́ẹ̀ ni, àti àwọn nǹkan oríṣiríṣi owó tí wọ́n ti gbé ta. So ìyàlẹ́nu ni fún wa pé ẹnìkan máa sọ pé kò sí oúnjẹ ńlùú. Kò sí oúnjẹ ńlùú nítorí pé àwọn jagunjalè láwọn politicians ní north tí wọ́n lo àwọn Boko Haram láti máa wọ oko olóko lọ. Wọ́n bá wọ oko olúwa lọ ńbẹ̀, wọ́n á kó nǹkan ńbẹ̀. Tó bá yá, tí èèyàn bá sọ̀rọ̀, wọ́n á yin olúwa ẹ̀ níbọn. Tó bá lè fọlọ́pàá mú, ọ̀sẹ̀ tó ń bọ̀ wá rẹ́ni tí ó pààyàn tó ń rìn káàkiri láì ẹ̀rù ń báyàn. Ló fà jẹ́ káwọn èèyàn wọn lóko mọ́, torí Yorùbá ti di òyìnbó kékeré. Yorùbá ti di bọ́ọ̀lù báyìí. Tí ò bá rí owó, ó parí. Ìgbò náà owó ni. Bàtà àwọn Gàmbàrí agbára ni wọ́n fẹ́. So wọ́n fi ń dẹ́rù bà olúkúlùkù tó gbé ńgbà tá a bọ̀ òrìṣà mọ́, tá a bọ̀ Ifá mọ́, àwa di kí ni kúlíkúlí tó ń fi mẹ̀kọ̀.
So èyí ló yẹ kí hàn rí pé n tó fẹ́ ṣe yìí ó ṣẹlẹ̀ rí nígbà tí wọ́n fẹ́ dìbò. Ìgbà tí wọ́n dìbò tán, àwọn kan sọ pé rárá o, ìbò ni rédíò, TV tẹ́ bá wò wọ́n, wọ́n ṣe bí kí ni rádaràda ló ń ṣe ń bẹ̀ wọ́n. Wọ́n ní Peter Obi ló wí ni o, eléyìí náà ní Àtíkù ní o. Ìyàwó pàtó yá wọ́n di pé wọ́n ní Tinubu ló wí ni. Wọ́n bá lọ kóòtù. Ìgbà tí wọ́n dé kóòtù nǹkan, wọ́n ò sọ̀rọ̀ ìbò tí wọ́n di o. Wọ́n sọ pé bàbá yẹn ní lálàáfíà báyìí, ǹjẹ́ lè rìn, ǹjẹ́ lè jókòó. Àwọn èèyàn wá wọn ò mọ̀, wọn ò ọpọlọ wọn ò pé ní wọ́n yẹ kí wọ́n ti mọ̀ pé ó ní nǹkan tí ń bẹ́ẹ̀ di rẹ̀. Àwọn dẹ̀ rí pàtó yá ṣá, kí ni wọ́n gbà? Wọ́n gbé strike oríṣiríṣi wọlé. Wọn ò ráyè. Wọ́n ti wá sọ pé kí army kó take over. How on this side? Á dìbò, àdẹ̀wọlé, èwo ni army? Àgbà tí wọ́n ṣe wo kíní tí ò wọlé, wọ́n fẹ́ tì torí à ń gbọ́ pé ẹnìkan jẹ́ Sowore, Peter Obi, Otomi, Atiku Abubakar. Ìjọba kan wò ó ní tó bá jẹ́ ìjọba tó lè ní, wọ́n yẹ kí wọ́n mú wọn bí ẹni mú ẹ̀dì ẹni torí wọn ò ju Nàìjíríà lọ. Ó ṣẹlẹ̀ ní Congo, ó ṣẹlẹ̀ ní US, ó ṣẹlẹ̀ ní Yugoslavia, ó ṣẹlẹ̀ ní Russia, ó ṣẹlẹ̀ tí agbára bá wà lẹ́yìn wọ́n lò ní. So gbogbo tí ó ń ṣe àwọn òṣèlú náà wà díẹ̀. Ó yẹ kí Tinubu kó dìde kó mú wọn. Bẹ́ẹ̀ ni kò sí tó ṣẹlẹ̀ tó pé aráàlú wọ́n ju kí ni àwọn tá a kà sílẹ̀ lọ. Ó ṣe jẹ́ nìyẹn.
Happy, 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 happy. Happy, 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 happy. The president and the mouthpiece of the masses from our various media houses, and the response on our questions are so significant. But she said, we hand over the mic to the next for his question or our question.
We are action, man.
Shri Satguru Maharaj Ji.
Somebody is stretching his hand, man.
No, no question. Kabiyesi Maharaji, basically you've answered what we want to ask.
Yeah.
It's about the protest, and that's the hot issue, and you've answered it. So I think.
It was a hotter news more than that. President Vladimir Putin of Russia says the Western Europeans have deceived the world, that civilization started from Africa, that the black man is God, and you journalists, you are keeping quiet. Generations will never forgive everybody among you all, including the leaders, wherever they are. Because that is where the power is. When you tell me power, huh? If there is life, you didn't say if there is eba, there's rice, there's car. Hey, let us wake up. Oh. That's the news now on earth, on the radio and TV all over the world. It's telling the world, hey, hey, black man, the power you are using to do everything is wrong. Jesus Christ was never an Oyibo man. Is there anybody who has a copy of the book where Putin said so? So that is very important. You can't keep quiet. Where do you put Tribune, Vanguard, The Guardian, what? The leadership? All of them. I don't know. You can't do anything. So that one area, we must come out and ask. So all the problem we are facing is over. If we love each other, it's better than say, oh, he's a Christian, he's a Muslim, he's a Catholic, and so on. And that is what has brought us to a point where there's a government is trying everything to make sure that, look, Nigerians are able to overcome. What did Buhari do? Nothing. Eh? Check up all the presidents.
This is what we have. Let's go into research to see what is going on. Who are those who looted the economy? The ministers, the governors, the commissioners. We want to know how much you and I, just imagine one Mr. Ekweremadu, senator, who misled the young man to Europe, right? It was when the operation is to take place, they asked the young man, do you know why you are here? Say, no, they are going to remove your this and that. Ah! Wataku. The senator has the power to do it. By what? Going through the right way or talking to the community. Look, oh, my son or my daughter is not well, and this is what is needed. But because we are following religion, our hearts are cooked up. Even if we are going through pain, we can't talk. We are going through wahala, we are keeping quiet. It's the same way, all this money from 2010, let us use it from 2000, they should come out. That's why the journalists should help us. All those who became, let us name them. From 2010 to 2024. Oga, where is your constituency project? Let us go. Of course, ICPC, they are doing their EFCC, but we need to help them. We are the one to question the leaders. Yes, you are the fourth, I don't know, they say fourth realm of what? Huh? So what role are you playing? What game are you playing, my friend? Me too, I'm a journalist, but my own case is different. I reveal the light, I reveal God. You are to reveal the truth. Blessings to everyone.
Happy, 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 happy. Happy, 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 happy. Happy, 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 happy. Let us put our hand to the Father of all creation. To thank Mary for the grace, thank my lives. Father, the next item is a group photograph with the postman. Bless you, Maharaj.
As the president said, they have finished.
Yes, Father Maharaj.
They have to tell us that we have no more questions. Then I know that yes. But if you say so, you say you different, you are not.
Please, I have a question.
Huh?
Not just press Shri
Who is that?
Naba Maji.
Off record, what's your question? Hey, what you do here?
Shri Sai Maji. From Maji's Grace, my name is Service Femi Adenike Nana Abba. I received Maji's Divine Knowledge on 29 December year 2000 in Maji Village. Maji, earlier this month, the ex-president of the USA, ex-president Donald Trump, narrowly escaped death from an assassination attempt.
Okay.
So Maji, instead, the bullet went straight to his ear. It was like it was a sure hit to assassinate him that day. How did he narrowly escape that death, Maji? Shri Sai Maji.
I don't know, but what I believe very strongly is that a man is very smart to a certain degree, but he's not fully conscious. I have one of the daughters as my Facebook friends. It is that grace that touched them for the Papa to escape assassination. Yeah. Ivanka Jacob. You see her photograph there. I don't know. I don't believe in black power. But this power we are talking about here is not a black power. A power that says, call him anywhere you are. I cannot see how journalists will live here without asking for knowledge. Then you, what was I mean? We are alive now. So Ivanka is Maharaji's Facebook friend. And there must be a reason why such a billionaire We now be following this man. Just look at the environment. It looks like a village. Are you there?
Bole Shri Satguru Maharaj Ji.
But gradually we are growing. And we want the journalists to grow with us, not as contractors, but as part of the system, because in global politics, you find out that wherever the master appears, that's where everybody goes to join in order to bring about economic development, the social change, and indeed peace and tranquility. I said that yes, banker is the reason why the Papa escaped, because Donald Trump has gone too far to a point where nobody even would love to listen to him. But Maharaji is a lover. Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣe gbọ́ bàbá wa Satguru Maharaj ju ìbéèrè kan fún mi pé kí n bá wọn béèrè. Òun ni lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lórí bí nǹkan ti rí ní Nàìjíríà, a gbọ́ wípé ààrẹ wa Bọ́lá Tinubu ó ní kí wọ́n fi ráìsì tírọ́ọ̀kì eléyìí tá a mọ̀ sí tírélà 20, which is 20, pé kán gbé lọ sí stéètì kankan.
Bẹ́ẹ̀.
Ìbéèrè lórí ọ̀rọ̀ yìí ni wípé ṣé nǹkan tó kàn nìyẹn? Ṣé ọ̀nà tí ààrẹ Tinubu gbé gbà, ṣé ọ̀nà tó tọ́ ni, tàbí ó yẹ kí wọ́n wá ibi tí wọ́n máa kó sí tó máa jẹ́ bí ọjà táwọn mẹ̀kúnnù máa lè láǹfààní? Nítorí pé ìròyìn kan jáde láìpẹ́ yìí tá a rí fọ́nrán èyí tó fi hàn wípé ráìsì yìí wọ́n ti ń yọ orúkọ federal kúrò níbẹ̀, wọ́n fẹ́ máa tún tà sínú ọjà. Kí lẹ rò wípé ààrẹ Tinubu lè ṣe kó má bàa ṣe ẹsẹ̀ gbé lórí nǹkan báyìí?
Nǹkan máa ṣe ni pé àwọn marketers ló yẹ kọ́kọ́ mú àwọn tó ń ta epo, wọ́n mú kó replace wọn pẹ̀lú àwọn kan. Ṣe mọ̀ football team tí wọ́n bá lè score goal, kí ni wọ́n ṣe? Kí ni wọ́n á mú àwọn kan from the bench, wọ́n mú àwọn marketers. Bẹ́ẹ̀ ni, torí pé àwa ti sọ wípé kì í ṣe pé àní àwọn ní support àwọn tí wọ́n ń gbin rice nílùú. A ní Cassava Growers Association, cocoyam, yam, plantain, all the money were looted. So this time around, mo fẹ́ ká mọ̀ pé Tinubu ò yáwó lọ́wọ́ ẹnìkankan o. So kò sí ẹnìkan tó lè sọ pé òun ni cabal tó fẹ́ dá Tinubu dúró, ẹni ó jìyà ni. So anywhere, anytime, anywhere, like tẹ bá rántí COVID-19, nígbà tí wọ́n kó àwọn nǹkan kan ní wọ́n wá lọ kó pamọ́. Ǹjẹ́ ayé ò gbé ta báyìí? Eh? So this time around, kò sẹ́nikẹ́ni tó bá ti lọ fi gàrí lè pamọ́ tàbí ráìsì lè pamọ́ tàbí epo pamọ́, ó fẹ́ rí ìyá wèrè ni. Ní tí ó ṣẹlẹ̀ sí wọn a lè sọ. Gbogbo wọn ni wọ́n máa mú kọ̀ọ̀kan. Ẹ̀kọ́ lẹ́yìn ni èmi ní 29/7/2024. Gbogbo wọn ni mo dẹ̀ fẹ́ kẹ́yìn náà di whistleblower. Ẹ lọ sí báǹkì, ẹ lọ síbi iṣẹ́, ẹ ajá lọ wádìí. À Tinubu lẹ́nu náà tẹ́lẹ̀dá yàn, ó yàtọ̀ sí Àtíkù. Àtíkù ìmí ìpẹ́ ẹni tó ti kú ni, a gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ẹ̀yin Peter Obi kò lè sanwó teachers pàápàá nígbà tó wà ní gómìnà. Owó windfall oil tó wọlé dé, nígbà ló fẹ́ gbé jáde tí wọ́n lọ mú ní bọ́dà tó lóun fẹ́ lọ ra mọ́tò. Ṣé wọ́n ṣe ń ra mọ́tò ni ẹ̀? So mo fẹ́ sọ fún yín lẹ́nìí pé kí ni ẹjá tẹ̀lé Tinubu kàtẹ́ tí ẹ yàtọ̀. Look, for him to establish Southeast Development Commission, ó ti tú àṣírí everybody. Everybody, torí pé kí ni everybody kò sí ìyà lè jẹ́ Ìgbò mọ́. So mo lè sọ pé Ìgbò àti Yorùbá, kí Ìgbò súnmọ́ Yorùbá, kó má lọ ṣe ohun tí wọ́n ṣe lẹ́kọ̀ọ́. Káìpẹ́ mi ni máa ṣe jù bẹ́ẹ̀ lọ, máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Mi ò ní fún Ìgbò kankan nípò, máa kàn ṣe fún wọn lówó ni. Àmọ́ nígbà tó yẹ pé Yorùbá ni, Yorùbá nìkan ni ó sọ pé Nítorí Ọlọ́run, ẹ ràn mí lọ́wọ́ ṣe. Yóò máa dúpẹ́ lórí kọ́bọ̀ tẹ́ fún. Kò sí lọ́wọ́ Gàmbàrí, kò sí lọ́wọ́ Ìgbò. Yorùbá ni ẹ jẹ́ á dìde. Let us fish them out. Àwọn tó ń ṣe, bàbá, tẹ́ bá mọ ẹnìkan tó ń ṣe rí, ẹ sọ fún mi. Èmi mo support gbogbo president ayé, àmọ́ láti jẹ́ kí wọ́n ṣe dáadáa ní ẹ tó bá ti bẹ̀rẹ̀ sí ṣe tó lọ, máa pẹ̀yìn sẹ́ni o, torí pé mi ò kì í ṣe kíni ọ̀dàlẹ̀. Èmi ni ìmọ́lẹ̀ ayé, mo ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣe gan, Kábíyèsí Maharaji. Mo rò pé gbogbo àwa tí a jẹ́ akọ̀ròyìn táwa ní Ìbàdàn ọyọ̀kan àbí méjì mú pẹ̀lú tá sì fi tá sì lò nínú ìròyìn wa.
Bẹ́ẹ̀ni.
Látọ̀la lọ, gbàgbọ́ mi ni pé òkìkí tí a ṣe lónìí yìí yóò túbọ̀ kàn sí ju bẹ́ẹ̀ ṣe lérò lọ. Ẹ ṣe gan, Kábíyèsí Maharaji.
Àyè ló jẹ ẹjọ́ ẹgbẹ́ rẹ̀ ẹgbẹ́ pé Maharaji need no protest o. If you are caught, it's the day for trouble. Yeah. No one Nigeria in that area. You want to turn Nigeria upside down, we no go gree o. Bó ṣe jẹ́ ni o.
Happy, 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 happy. Let us put our hand together for all creation. Father, with due respect, the throne of light, I'm begging for a group photograph with the president. Bolo Shri Satguru Maharaj Ji. Bolo Shri Satguru Maharaj Ji. Bolo Shri Satguru Maharaj Ji.
Kábíyèsí.
Golden age of light.
Kábíyèsí Maharaji.